Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
The 30 minutes out of the video is where he narrated how we got into MFM. He said somebody invited him and he became a member of MFM. And when he got there, he saw the way they were praying, and that encouraged him to join them because he felt he needed prayer. His life was, he needed more. You know, most of us got into church because we think we need more. Most of us go to church because we think we can be better with prayers, and because of that, we went there. And needless to say, this man used to be a Muslim. He was from a Muslim background, and you know, so let's go. I'm so sorry on YouTube. I don't know why I'm not seeing your comments. I have tried to check here. I don't know why the comments are not coming up. Oh. This is unusual. For the first time, I'm experiencing this. And honestly, I don't know what to do. Oh, God. I don't know what to do. I don't know what to do. I can't even see a single comment on YouTube. So we are streaming on both Facebook and YouTube. Please let me check again. I don't know why I am not seeing the comments. We have about 140 people on YouTube watching, and I'm very sure you are commenting. Okay, already it has some likes. I can't even see the likes. I can't see comments. So I don't really know what's going on. So bear with me on YouTube. I can't see your comments. So if it seems like I'm not responding, I can't see. This is it. I can't even see any comments at all. So bear with me, okay? If it looks like I'm not responding, I can't see. See, I can't see no comments. I don't know what happened. Oh. Okay. Let's go on so that we save time. And okay. Let me put on the speaker. As usual, I'll be translating. So for my non-Yoruba speakers, yeah, I can see comments on Facebook. I'm seeing all the comments on Facebook. For the non-Yoruba speakers, kindly invite your friends, invite your people, share with them, let them come and hear what is going on in churches of today.
Excuse me, can I ask you a question?
So I'll be translating as usual. Yeah, I want to start like
Tí àwọn pásítọ̀ sì gba pásítọ̀ yẹn gbọ́ láti gbọ́ yẹn, tí wọ́n bá ti yọ sí báyìí, wọ́n máa ń họ́ yẹn níbo ni afọ́tajà afọ́jáde ni.
Let me start from 30 minutes.
Mo ṣe deliverance.
Báwo ló ṣe máa ń ṣe deliverance yẹn?
Ẹ bí prayer náà ni wọ́n máa to play, wọ́n máa to ike sí iwájú gbogbo yẹn tó báyìí, wọ́n máa gbàdúrà yẹn. So ẹ bá ti either ẹ lè vomit, ẹ lè ṣe so ẹnu kí ni máa fi so ara ẹni tó wà níbẹ̀.
Ẹ máa bì sínú ike yẹn.
Like I said, I'll be translating, okay? And you know, while I'm doing that, I have to be pausing to tell you whatever they say. This man is narrating how he became a member of MFM and he was asked to come for prayers. He said during the prayers, they always have a bucket ready for you. That when you are praying and they are doing the deliverance, that bucket is ready for you to vomit. And my body do me one kind with that one. How can they, what are they vomiting? Anyway, he said they will vomit. And that bucket, they have the bucket in their prayer, where they do their prayer and deliverance and whatever they do in that MFM.
Deliverance. After mo ṣe deliverance ní under Pastor Adéyẹmí kó tó kú níwájú, kó tó kú lọ́dà Olúkọ̀yà.
Wá lọ join ní, wọ́n ní kí n join ní bá join ní usher department MFM, Mountain of Fire lóníkẹ́. Nígbà tí mo join, mo lè ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́. Mo sọ síwájú pé tí Muslim tó bá yí padà sí ẹ̀sìn ìgbàgbọ́, the way tí kílẹ̀ tó máa ń mú, tó máa ń gbókùn wọn, tó máa ń gbénu wọn, wọ́n á ṣe wọ́n máa gba ẹ̀sìn yẹn kọjá àwọn tó ń bá ń bẹ̀.
Ìtara yẹn lẹ́yìn ní.
Ìtara yẹn ó ní mo nígbà yẹn.
Nígbà tí ẹ join usher yẹn, ṣé wọ́n bẹ̀rẹ̀ sí fún yín lówó lórí ẹ̀?
Nígbà wo jọ bẹ́ẹ̀ ṣe. Wọ́n bọ̀. Atẹ́gùn. Wọ́n bọ̀. Nígbà tí mo join ní usher, mo ń ṣe, mo ń ṣe, mo ń ṣe. Nígbà yá, wọ́n ti dá traffic usher sílẹ̀. Mo bá níbẹ̀ ni usher dé wà. So táwọn kan bá kúrò, àwọn traffic usher yẹn, a máa fún ọ lówó every month. Táwọn kan bá kúrò, bá ti ríṣẹ́ mi tó ṣe iṣẹ́ tó ṣe ní jù, àfi ara wọn ṣàná fi rọ́pò síbẹ̀ tí wọ́n fẹ́ ṣe, wọ́n máa announce ní group wọn. Balógun yìí wọ́n máa announce ẹ̀ nígbà yẹn tó Balógun ní head of usher. Ṣùgbọ́n sẹ́yìn mo ti pọ́n ṣe àwọn èèyàn ṣe, wọ́n á rí pé iṣẹ́ mi kẹ̀lé sẹ́lọ̀ náà sí ni ó lọ́mọ ṣẹ́ ṣọ́ọ̀bù rẹpẹtẹ. So tó máa gbélé yìí support kí ni kò bá di ìjọba ìgbà gbàgbà.
Sorry, somebody is telling me something. There can't be comment on your YouTube channel because it didn't bring comment section. Please kindly check your YouTube channel settings. Thank you very much. Let me go here. Let me go to the YouTube studio and see what is going on. But yesterday there was comments. Maybe I've turned off my response section. I didn't do anything to the, but let me check. Let me just check. Okay. Sorry, I'm trying to see you. I don't know what's going on. Or can I start over on YouTube? I didn't touch it, honestly. I don't know why it is like this, the way it is. I did not touch it at all. Can I start over on YouTube? I'm on the setting. I can't see where to do that. I didn't turn it off. I only started the way I used to start and oh God, I can't see no comments. But I think we have to manage it as it is, except you want me to start all over on YouTube again. I stop that, then I start another one. But I may not be able to get it. I can switch off and then switch on my phone again. That means we are starting all over on YouTube. Kíní máa ń gba time, ẹ jọ̀ọ́ kó má lọ rẹ̀ mí. In fact, this thing is energy draining, please. Maybe we should just no sound ke. Ẹ gbọ́, no sound. Please, can you hear me on Facebook? Ah. Okay, you know what? Let me start again on YouTube, please. Maybe that will help. Explaining how he became an usher. He said after he became an usher in the church, he said he's from a Muslim background, that they should go and check. Most Muslims, that when they become Christians and they give their life to Christ and they start going to church, they are always very dedicated in service, in the work of the church. So I won't say work of God, it's work of the church, in the work of the church. So he said he became an usher. He said they are not paid. Then he said at a point, there is this traffic usher that they have, and he decided to join them. This guy used to be a tailor, okay? He was a tailor. He was given a shop in Iponri, managing life, married with children. So he decided that, ah, okay, since they are paying money in that traffic usher, 6,500 every month, he wants to join them. So he joined those ones and he became a traffic usher.
Tẹ́lẹ̀ volunteer nìyẹn.
Volunteer ní.
Kò lówó nú.
Kò lówó nú, usher nìyẹn.
Ẹ kàn ń ṣe yẹn fọlọ́run.
Mo ṣe fọlọ́run.
Ó dẹ̀ wá wò pé wọ́n ní ààyè ti wà ní.
Àyè wà, traffic usher.
Yóò sì tún lówó nú.
Yóò lówó nú.
Ẹ bá kúkú wò pé.
Bá kúkú kí n join ní traffic usher o. Bá join ní traffic usher. Nígbà yẹn. Join traffic usher nígbà yẹn, wọ́n fi ₦6,500 wọ́n fi bẹ̀rẹ̀ fún salary.
Ah, Alsam.
Ìyẹn àtọ́dún mélòó báyìí?
2003. Owó 2002 òun ni mo join ní traffic usher. So 2002 yẹn mo join usher yẹn, tí wọ́n traffic usher yẹn, 6,500 Salary every month.
Ni wọ́n ń fún yín.
Àdẹ́gbà àdẹ́ńṣe àdẹ́gbà. Ṣùgbọ́n tó dé state gan, ẹni tó jẹ́ head of traffic usher nígbà yẹn, Dáre, orúkọ ẹ̀ Dáre ló jẹ́.
Okay, sir.
Wọ́n dá dúró. Ó relocate kó nu traffic usher sí pastor, ó lọ ṣe school of pastor. Àbá Pastor Balógun àbóyè yìí, wọ́n bá appoint mi as a head of traffic usher. Head of traffic usher, wọ́n á jẹ́ assistant chief usher, MFM Lagos State.
Assistant.
Assistant usher.
Assistant chief usher.
MFM track all over. Wọ́n bá ṣe so ní MFM ní Lagos State àbí anywhere ní Lagos State tó wá wá máa fẹ́ ṣe any program, tí wọ́n bá nídìí any equipment ní ọwọ́ usher, èmi náà máa bá.
Wàá wà alright.
Alágbèsè I continue. So iṣẹ́ dẹ̀ move, iṣẹ́ dẹ̀ ń ṣe, iṣẹ́ dẹ̀ move, iṣẹ́ dẹ̀ ń, yes. Mo wà happy pẹ̀lú iṣẹ́. I thank God. So from that aspect, prayer yẹn, atọ́kùn orí mo wà ní department, ṣe department, mo jẹ́ head of department mi sef, ó tó three or four department. Number one, tí mo lẹ́kùn ṣe yẹn tí wọ́n rí bí mo ti nítara sí iṣẹ́ Ọlọ́run nígbà yẹn tó. Tí mi ò bá nítara láti ilẹ̀, wọn ní wọn tiẹ̀ ní wọ́n ti mi lò rárá, because mo bá àwọn èèyàn bẹ̀ tí wọ́n mọ̀ jù mí lọ, mo bá àwọn èèyàn bẹ̀ tí wọ́n mọ̀, tí wọ́n lè ka Báíbù jù mí lọ. Èmi ò mọ̀wé, mi lè kàwé.
Àwọn míì gan tí wọ́n bí sínú Kìrìsìtẹ́nì.
Wọ́n wà bẹ́ẹ̀. Èmi kàn jẹ́ lẹ́ẹ̀kan náà, mi dẹ̀ tí ì pẹ́ lọ wọn. 70.
So that I won't just keep you in suspense. That's for my English speaking people. I am doing this for you, I keep saying. So this guy went on and said he became an usher. And shortly after, he went and joined traffic usher again. Those are the people that direct traffic. He said those ones are being paid 6,500 on a monthly basis. It wasn't free. So he became part of them too. So at that point, the head of the traffic usher had to take a transfer to go to Bible school at that point. So because of his dedication and commitment to the job, they made him the head of the traffic usher, because he's very, very committed in doing the job, and he took the appointment up.
Days à ń pè kí nǹkan, à ń ṣe program kan, à ń pè 70 days program kan every year, à ń ṣe program yẹn.
Tony Praise, the interview was done in Yoruba, and that is why I am doing the interpretation in English so that it can go round, people can get to understand. Everything he's saying is what I am translating, that I'm interpreting in English. Just be patient. This particular man was not educated. He can only speak Yoruba. So some of them are comfortable speaking in their language. They will be able to express and explain what happened better in Yoruba. Not everybody will speak English. Yoruba is their language. So I'm translating, I'm interpreting what he's saying.
Tí wọ́n ìyá ẹ̀ bá ti tó, G.O. Dr. D.K. Olúkọ̀yà wọ́n mọ announce wípé anybody, please, please, you need to buy either one or two or three this pamphlet for one person or two person. So gbogbo àtàwọn máa rà á, different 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 branches, tí wọ́n bá kó wá sí headquarter, tí wọ́n bá ti rí èmi náà deliver ẹ̀ fún.
A ti miss nǹkan bẹ́ẹ̀ yẹn. Please let me just take it back a bit.
Èmi náà máa deliver ẹ̀ fún.
Ibi tí story yẹn ti bẹ̀rẹ̀ rèé. This is where the problem is starting from, so we missed it while I was talking. Please hold on.
Orí mo wà ní department, ṣe department, mo jẹ́ head of department myself, ó tó three or four department. Number one, through yẹn tí mo ṣe yẹn, tí wọ́n rí bí mo ti ní ìtara sí iṣẹ́ Ọlọ́run nígbà yẹn tó. Tí mi ò bá ní ìtara láti ilẹ̀, wọ́n ní wọ́n tiẹ̀ ní wọ́n ti mi lò rárá, because mo bá àwọn èèyàn bẹ̀ tí wọ́n mọ̀ jù mí lọ, mo bá àwọn èèyàn bẹ̀ tí wọ́n mọ̀, tí wọ́n lè ka Báíbù jù mí lọ. Èmi ò mọ̀ ìwé, mi lè kàwé.
Àwọn míì gan tí wọ́n bí sínú Kìrìsìtẹ́nì.
Wọ́n wà bẹ́ẹ̀. Ẹgbẹ́ kan jẹ́ lẹ́ẹ̀kan náà, mi dẹ̀ tí ì pẹ́ lọ́wọ́ wọn. 70 days à ń pè kí à ń ṣe program kan, à ń pè 70 days program kan every year à ń ṣe program yẹn. Tí wọ́n yíyá bá ti tó, G.O. Dr. D.K. Olúkọ̀yà wọ́n mọ announce wípé anybody, please, please, you need to buy either one or two or three this pamphlet for one person or two person. So gbogbo àtàwọn máa rà á, different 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 branches, tí wọ́n bá kó wá sí headquarter, tí wọ́n bá ti rí èmi náà deliver ẹ̀ fún. Mo document yẹn, everything yẹn, ìwé yẹn, èmi náà máa deliver ẹ̀ fún. Ní ọjọ́ Sunday, any booklet, amount of booklet táwọn máa deliver àgbà fún mi, máa kó lọ sí beach, máa kó lọ sí ṣe prayer after churches, máa deliver ẹ̀ fún Pastor Balógun Ọládàpọ̀, that chief usher. Tí wọ́n bá deliver ẹ̀ fún, wọ́n máa tò sínú Ghana Must Go. Either èmi or any one of member á gbé lọ sí GO office, Olùkọ́yà office, every Sunday, yes, 70 days prayers. Then Bible study lecture every month la ń ṣe, tí wọ́n fún àwọn members kan bá ti ń bá láàárín ní ọ̀rẹ́lẹ̀, èmi mọ̀ ń lọ, èmi mọ̀ ń ṣàyẹ̀ ẹ̀, máa lọ kó ní press. Tí n bá gbà á, tí n bá kó wá sí beach, èmi mọ̀ fún àwọn member pé lórí gate yẹn, lórí gate yẹn, lórí gate yẹn, mọ̀ bá mi mọ̀, èmi mọ̀ ń ṣàyẹ̀. So many groups, so many mo wà ní onímọ̀ jẹ́ ẹ̀dọ̀.
Now, let me pause here again so that I won't keep you in suspense for too long. So this man said there is a book they usually print in MFM. They call the book 70 Days Prayer Book. He said at a point he was in four departments because of his zealousness and commitment in the church. So he was in about four departments, and one of it is that printing department where they print Olukoya's book. And this book, because it's in that department, when they bring it all over from everywhere in Lagos, they have to bring it to him. And they will now in turn, he will in turn carry the books to Pastor Balogun, for accountability. They will carry everything and they hand it over to Pastor Balogun, that he was in part of the people working in that department, that they usually print different types of book. But prominent among the book is that 70 days prayer book. And he said there's another one, Bible study lecture book, which they print every Monday, and all over they will come and pick up. Wọ́n máa bá ṣó yìí jẹ́ fún mi. Ta ló ń pè mí? Ẹ má pè mí jọ. Ah, oh Lord, ẹ jẹ́ kí n lock kìíní wọ́n tá mi mẹ́ni tó lọ ń pè mí. Can you hear me on YouTube? Are we back on YouTube?
A Ní program kan tá ń pè ní Breakthrough Clinic. Breakthrough Clinic yẹn, àna Olúkọ̀yà, àna Dr. DK Olúkọ̀yà, ó ní ó fi head Breakthrough Clinic yẹn. Wọ́n dẹ̀ yìí fún ara wọn, wọ́n yan usher tí wọ́n bá wọn gba offering.
No video kẹ̀. Oh God.
Breakthrough yẹn, ó jẹ́ from 12.
No video. Ó dákọ mi. Ah. Shoot. Oh God. You can hear me, but no video. Okay, it's back now. You can hear the video is back now. Mo ti rí. The video is back now, right? Okay, good.
To 2.
Nobody should call me o.
12 to 2 ní every day. So wọ́n ti ń ṣe kinní yẹn, wọ́n ti ń ṣe kinní yẹn, wọ́n ti ń ṣe program ẹ̀ tipẹ́. Ọjọ́ kan, àwọn member wọ́n wá rí pé tá máa ṣe program tán, àwọn pásítọ̀ yìí tí Jagun jẹ́ head wọn, tó a ti gba pẹ̀tù, wọ́n máa da owó yẹn, wọ́n máa ti gbogbo hall yẹn, wọ́n máa da gbogbo yẹn, wọ́n dà sílẹ̀, wọ́n máa sa every envelope yẹn sọ́tọ̀. So yẹn sìn, wọ́n máa mú àwọn small small envelope, wọ́n á gbòòsè so àwọn small small yẹn, wọ́n máa kó, wọ́n kò lọ sí press, wọ́n kò lọ sí account office, every àwọn máa kó, wọ́n máa kó lára wọn.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Àwọn member ló wá rí. Wọ́n rí wọn, wọ́n wá lọ bọ́ Olúkọ̀yà, "Bàbá ọ̀ṣẹ́ Olúwa o, Olúwa fún ṣe o, bàbá bàbá sáà ní bẹ́tù ní àná, a rí nǹkan báyìí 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 happen, bàbá bàbá ló ṣe, bàbá bàbá ló ṣẹlẹ̀." Nígbà tí Olúkọ̀yà gbọ́rọ̀ yẹn, the next thing Olúkọ̀yà ṣe ni pé ó dissolve wọn pátápátá.
Ó lé wọn dànù.
Ó lé wọn dà, ó dissolve wọn yẹn.
Bó ṣe gbọ́.
Ó change wọn.
Bó ṣe gbọ́, kò sọ pé káwọn fọlọ́pàá mú wọn.
Ó change wọn pátápátá. Ó wá yẹ àwọn míì, pásítọ̀ míì, ó wá yàn síbẹ̀.
Lọ́dún wo nìyẹn? Ṣe lè rántí? Ó ti pẹ́ díẹ̀.
Ok, ó ti pẹ́ díẹ̀.
Kò sí wàhálà, ẹ̀ ń ṣó.
Nígbà tó wá yà àwọn míì síbẹ̀, ó wá pe Pásítọ̀ Balógun Ọládàpọ̀. Àṣẹ lọ́wọ́ yà. Ó ní usher wo ló trust, ló believe lórí pé ó wà competent láti head the breakthrough clinic?
Tó jó lóòótọ́.
Tó jó lóòótọ́. Balógun ní ọ̀dà kílẹ̀kùn ní ìmúná àpọ̀jù.
Ẹ̀yin ni wọ́n mú.
Ìmúná àpọ̀jù ní àná. Nígbà táwọn appoint.
Let us pause again. Somebody said the audio is low. Ẹ máa manage ẹ bẹ́ẹ̀ o. Ẹ má jà lọ ṣe nǹkan tó máa tún disturb wa. Now, the man said there is a particular program they usually hold. The program is always between 12 and 2. He said one day that the person heading the program is Olukoya's in-law, brother-in-law. That is in-law to the wife. I mean, brother to the wife was the in-law. He said one day they caught them stealing out of that money. That what they usually do is to put all the money down and they will pick the large denominations and large envelopes. You know, some people will put their own offering, big, especially people with rich people. Their own offering is inside, always inside envelope, big envelope, and they will drop it. He said they saw them stealing that money. And at a point when they saw them stealing the money, please love and like, one of their members have seen their comments. Kan tó bẹ̀rẹ̀ sí flag wọn on Facebook, wọ́n ti wọlé. Please love and like and reshare. Ayé máa gbélé yìí, the world will hear this story. The world will hear the story. So he said in the process, they caught them stealing. That when they caught them stealing, what Olukoya did was to disband them. He never arrested them. He transferred them to other places. And that was the end of the case. Let us continue. Please, they have entered o. Don't let them flag us.
Tí àwọn pásítọ̀ sì gbọ́, pásítọ̀ gbọ́.
Ó dẹ̀ loud gan tẹ́lẹ̀ o.
Tí n bá ti jọ sí báyìí, tí n bá hall yẹn, níbo ni afọ́tajà afọ́jáde yẹn. Akọ ẹnìkan, ẹni kan tó ń pèsè lọ́wọ́. Tí wọ́n bá ti gbọ́ pé mo ti wọnú hall báyìí, gbogbo wọn, tí wọ́n bá kó mẹ́ta, mẹ́rin àbí márùn-ún nínú hall yẹn, abọ́ta ni. Afẹ́ tó wà nínú orí nínú ìmọ̀sílẹ̀.
Tí n bá lọ gbé offering bag ní account, mo gbé wọ̀ báyìí, wọ́n á ti gbé kalẹ̀ báyìí, gbogbo ẹ̀ náà gbọ́dọ̀ pásọ̀ sẹ́yìn, gbogbo wọn á jáde síta ni wọ́n á fẹ́ tó ń preach nìkan síbẹ̀. Tó bá dé gbogbo báyìí, máa dẹ̀ kún, máa di gbogbo àwọn usher tí mo pín síbẹ̀ pọ̀ pátápátá. Tó bá dé gbọ́ offering bag tán, tó bá gbọ́ offering tán, máa appoint two or three of usher tó wà bẹ́ẹ̀ yá, ẹ tẹ̀lé mi, account mi, èmi nìkan fún gbé lọ. Tó máa ti gba offering báyìí, mi ò dá gbé lọ, máa appoint about three or four usher tàbí tán ṣẹ́ ń gbé fún mi àdúrà account Lọ sí account office.
Tẹ́jọ́ máa gbowó jọ lọ sí Account office, ok.
Tó bá ti dá account office níṣẹ́jú wa, a máa dá offering sílẹ̀. Àbọ̀yẹ̀ ń sìn, wọ́n á bẹ̀ ká àìsí náà bá kà á tán, ìta ìdọ́là ń bẹ̀ dọ́là tẹ́ rí, wọ́n ní ìwé ńlá kan, ìwà ní ìwé ńlá kan, iye dọ́là tá a rí, wọ́n á kọ síbẹ̀. Iye wọ́n tà tẹ́ rí, a kọ síbẹ̀. 500 tá a rí, a kọ síbẹ̀. 200 tá a rí, a kọ síbẹ̀. 100 tá a rí, a kọ síbẹ̀. ₦50, ₦10, ₦20, a kọ síbẹ̀. Iye tó tó wọn bá jẹ́ pátá, a kọ sọ́ndà ẹ̀. Ó yẹ ń sìn, gbogbo àwọn tí mo pè tán wá kawó yẹn, ẹ gbọ́dọ̀ wọn máa sign yẹn sínú register yẹn. After tó máa sign gbẹ tán, èmi máa sign yẹn last. So yẹn sìn, then owó ìgbà tó máa kawó yẹn lọ, ibi téèyàn ò sí, Ọlọ́run wa bẹ́ẹ̀ ní inú account yẹn, a lè yọ bíi 10 ẹgbọ́n bẹ́ẹ̀ owó ní ìgbà yẹn, àbí 10,000 bí púpọ̀ tó bẹ́ẹ̀, a lọ sí Mr B, àwọn tó àlọ́ pápátá, a ra minerals kọ̀ọ̀kan fún wọn, a ra oúnjẹ fún wọn, ọ̀ àbómi.
Fún gbogbo àwọn tó ṣe wàhálà yẹn.
Wàhálà tó àmẹ́ tó kàwọ́ yẹn tó ṣe bẹ́ẹ̀. Bá a ti ṣe nìyẹn. Àbọ̀yẹn sìn. Títí tí mo fi tàmí ṣiṣẹ́ tàmí ṣe bó yẹn. So ní ọdún kan, ah, Ọlọ́dún máa ní ọdún.
Let's pause again. Now, the guy said at a point, he became the head usher and he is in charge of appointing people, appointing the ushers and telling them their stand, where they are going to stand. If you are familiar with church settings, there are people that will be lined up by the eye of every in the church in the church building that will be collecting offering. He said after the collection of the offering, they will now collate everything together, put them inside Ghana Must Go bag, and all of them, he will now lead them to the account office as the head usher. If you are a worker, you know, or you should understand this. If you are a worker in the church, this should not be a strange thing to you. You know, after service, they always, for example, like camp, I'm very familiar with Redeem Own. In the camp, after the program, you will see them using baskets to collect the money. After they have collected it, they will now pack the money and be putting it inside bag Ghana Must Go, and they will be pressing it to show you the number, the quantity, the kind of money that is coming in. They will be pressing it so that it can contain a lot. So after they have collected it, he said they will now go to the account office. He will lead them to go to the account office. Once they get to the account office, my uncle wife and aunt was used and dumped at MFM. Both of them are not alive anymore. So once they get to the account office, he said they will now start counting the money, denomination by denomination, currency by currency, dollars apart, euro apart, euros apart, yen apart, whatever currency differently. Then the denomination 1,000 different. He said they will collate everything and write everything down. He said to now show us, say the work to count the money no be small work. They will now take money to go and Abala son. I'm doing this for people that don't understand English, so you understand why I'm taking my time to explain. I know you Yoruba people understand what he's saying. I'm explaining more for non-speaking Yoruba people. He said they will now go and buy some food out of the money, maybe like 10,000 out of the money, and buy food for everybody so that they can eat, because they will have been tired from counting the money. Okay, so Abala son, this is for the non-speaking Yoruba speakers to know what is going on. This is a video, this is a story everybody should hear.
So that they will be mindful of how they are relating in church.
Bóyá 2007, 2008 náà sí 2007, 2009, mo wá dé ní ọjọ́ yẹn. Fact, à ń gbé àǹtí kan, ó wà ní lost and found department. Mi ìfẹ́ dàpọ̀ àwọn àǹtí yẹn. Pápẹ́ mi bọ́dá gẹ́lẹ́ mọ́ ní smart àǹtí ẹni bọ́dá gẹ́lẹ́ mọ́ sà, ǹjẹ́ nípa ara yín? Ó ní bọ́dá, ǹjẹ́ fẹ́ràn àwọn ọmọ yín? Ó ní fọmọ àwọn yẹn. Ṣé kò sí àṣetọ́ yìí? Ṣé kò sí? Ó dẹ̀ má bínú o, tó bá yẹ bóyá mo nífẹ̀ẹ́ yìí nítorí kò kàn tèmi, kò kàn òun o, àtúnṣe bí àṣẹ fámìlì o. Lọ́sùn mo ṣe kí ló lẹ́ kí lè rí. Ó ní ṣe rí appointment náà gbé fún mi ní chọ́ọ̀ṣì, ó ti pọ̀ jù. Appointment náà ó ti pọ̀ jù. Wọ́n sì sọ pé ṣé Ọlọ́run ń ṣe ní ìṣẹ́ anybody, Ọlọ́run ń ṣe fún, ó ti pọ̀ jù. Ẹnìkan ní breakthrough, ẹnìkan ní chief officer, ẹnìkan ní head of traffic, ẹnìkan ní wà ní press, ẹnìkan ní 70 days, ẹni ó ti pọ̀ jù, wọ́n á pa yín dànù. Wọ́n ní kó lọ́sàn àti ó ní kò ń ṣe fíìmù o. Ó ní à ń pẹ́ nìkan ní Pásítọ̀ Wọlé níbi tó ti ń ṣe deliverance ground. Ó lóun rí àwọn pásítọ̀ méje, ó ní gbogbo wọn, ó lóun mọ̀ wọn dáadáa, òun dẹ̀ gbọ́n náà, ó lórúkọ yẹn, orúkọ yẹn náà ń dá o. Wọ́n gbàgbọ́ èdè yìí lórí ní torí àgbẹ̀ yẹn pé bàbá ètò wọn lọ sórí òkè tó di ní wọ́n tí mo ṣe fún wọn, wọ́n ní pé wọ́n sọ pé ẹ̀dí wọn lọ́wọ́ ibi tí wọ́n ti jẹ, ibi tí wọ́n ti ń jẹ, tí wọ́n ti mú kọ́ tibẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mu.
Sorry, I will recap the story. I saw a comment. Somebody said here on YouTube, "I go to PC for deliverance anytime I'm in Nigeria. But from now on, what are you going for deliverance for?" So with all these things, all this enlightenment, you still believe in one deliverance. Anyway, the guy said at one day, somebody called him, a sister, and said, "Brother Caleb, you are doing too much. You are stressing your life too much. Only you, four departments. That they are overusing you. Think of your life. This stress will buy you one day." He said a particular sister called him and cautioned him. Maybe if he had adhered to it, maybe he would have not entered into the problem he got into.
Atọ́kùn, wọ́n tí mo sọ yìí, mo rò pé kò pé, mi rò pé oṣù 3 sí 4 kí wàhálà kò tó ṣẹlẹ̀. Wàhálà tó ṣẹlẹ̀ ṣẹ́rí mo kíni mo láti lẹ̀ ní.
Kó lè yé wa.
Yé dáadáa. Torí ẹni tí ò bá mọ̀ dé ọ̀rọ̀, wọ́n bá gbọ́rọ̀ lórí tí wọ́n máa sọ òní dáa. Tó bá jẹ́ pé irú ọ̀tá wa ìwé ẹ̀sìpáṣẹ̀ mi kágbó ti kú sọ́gbọ́n ẹ̀wọ̀n, wọ́n ní òótọ́ lókọ̀ yà sọ ló ń bẹ́ pa lóòótọ́ ni o. Tẹ́lẹ̀, Mountain of Fire and Miracle Ministry kò ní CSO méjì, mọ́dà ẹnìkan, mọ́dà ẹyọ kan.
Ìyẹn Chief Security Officer kan ṣoṣo Ló ní tẹ́lẹ̀.
ló ní. Tẹ́lẹ̀. Nígbà yẹn, wọn ò dẹ̀ ní security committee.
Kò sí ìgbìmọ̀.
Kò sí. But suddenly, a kàn rí pé wọ́n yan security committee. Nígbà tí wọ́n dá security committee sílẹ̀, program kan ń bọ̀. Program yẹn either 2006 or 2005. Security CSO yẹn olówó wà ní ìcháàjì welfare money.
So ẹ kẹkẹ báyìí, welfare money. CSO yẹn fún ìtajẹ. Àtọwọ́ àwọn ọlọ́pàá ni o, àwọn LASTMA ni o, àwọn gbogbo ni o, any security bá wá sí búkàmù yẹn, CSO lọ́wọ́ ní ìtajẹ.
Láti fi tọ́jú wọn.
Láti fi tọ́jú wọn.
Entertainment.
Entertainment tó bá dẹ̀ ń lọ.
Gift.
Gift, wọ́n máa ń lọ láti fún wọn. Nìkan lọ́wọ́ ìjáde gbà yẹn.
Now, this man is saying something that is very vital again that we need to take note of. He said after that sister called him and told him that you are doing too much, but he felt he was working for God, so he didn't heed and he continued. He said not long ago that his trouble would start. There was this man, CSO Gbadamosi. Remember, Pastor Femi too mentioned this CSO Gbadamosi. It was this CSO Gbadamosi that Femi met in Baba Herbalist house that caused all this wahala for Femi. He said the CSO was now appointed as a security head of security committee for welfare. That this security and welfare committee that Gbadamosi was heading is any money that comes in for the welfare, that the CSO is the one that disburses the money. Maybe if police, they have police that come to them during their program. We have a LASTMA people that are supposed to be at their workplace when they come. If they will leave their workplace and go to church as a security, we are working for you. He said it is Gbadamosi that will package money and give to all these police people that comes around, all the security people and LASTMA and all the rest. When they come over, it's Gbadamosi that usually package envelope money to give to them. Ìyẹn náà dáa.
Tó máa fi lé wọn lọ́wọ́, owó yín rèé o, bẹ́ẹ̀ ṣe wá yìí o.
CSO Gbàdámọ́sí.
Thank you for coming.
Bẹ́ẹ̀ni.
They call something welfare money. Na police dem dey give am to. Na the man talk am, no be me. Money that is meant for people that need it, welfare money, na police. So it means that when they are asking you welfare offering, e get people wey get the welfare offering. No wonder we see people wey dey go church dey come beg money on social media. Oya, gbóhùn sókè, let's go.
Orúkọ ẹ̀ kọ́má CSO Commander Gbàdámọ́sí alias Commander Suka.
Commander Soka, aka.
Nígbà tá a ṣe program yẹn, ẹ pé wọ́n ti ní ìgbìmọ̀ security body, wọ́n ti ní ìgbìmọ̀. So nígbà ní press ní òkè iṣẹ́ kọta lọ́nà Ìbàdàn yẹn ni wọ́n ti ṣe àṣẹ lọ́dún náà. Nígbà tá a parí program tán, gbogbo àwọn security committee yẹn ni wọ́n jọ wà ní níbẹ̀ tí wọ́n fún àwọn gbogbo àwọn tí wọ́n wá fún security services tí wọ́n wá.
They give them money.
Gbogbo wọn tá.
They gave all of them money.
Pátápátá fún wọn.
All the police that came around.
Gbangba nígbà tí wọ́n gbà tán lóbìnrin bó CSO Gbàdámọ́sí alias Commander Suka ó padà wá sí headquarter, ó tún wá demand fún oyin òtó ní account. Now, nígbà tó wá demand àwọn ní account tí àwọn security kò bá gbọ́ lọ́wọ́ gbọ́dọ̀ yẹn, wọn fún lára.
Ní àwọn committee yẹn.
Wọn fún lára. Wọn láwọn gbọ́. Àtó di the next week, either Monday or Tuesday, gbogbo wọn tó wọn ti péjọ, wọn ti péjọ, wọn lọ bá jí lọ́fíìsì. Bàbá, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ Olúwa o, Olúwa fún yín ṣe o. Olùkọ́ ẹ daddy, ẹ sà, ẹ bàbá, ẹ kankan la gbọ́, kankan la ṣe gbá wọn la fún ẹ ní last week tá a ṣe kínní, gbogbo àwọn tó wá fún activity wo security, gbogbo wọn la jọ àti fún wa ní everything, everything complete. That no one yóò gbà, that no one tí yóò gbà tó ṣẹ́kù. Bàtà gbogbo máa ní CSO padà wá ṣẹ́kọ̀tà.
Wọ́n ti wá gbà.
Àbá gbà pé àwọn fẹ́ kíní ẹ̀ stop tí ò ní wá náà pé what ṣé true? Yes. Àwọn bàbá bẹ̀ ní sẹ́ olùkọ́ àdá pé ok, kí la lè ṣe, kí la lè ṣe? Wọ́n ní sà, ohun tá a lè ṣe ni pé a gbọ́dọ̀ employ more CSO, ká dẹ̀ employ.
Brenda, if you are just joining, just be patient. I'm interpreting, but I have to wait for him to talk, then I interpret, okay?
So just wait. Once it fit, there is a time I will pause and I will interpret. If you are just joining, I'm interpreting, so just be patient. Okay. So at this point, he said there was a special program they had that the CSO, Gbadamosi, went and they gave him money to go and give the people from the welfare money. He went and he came back asking for more, and they had to report him to Olukoya. And I think this is where he started having problem. Remember, he's the chief usher. He's the one in charge of everybody collecting money, and it is whatever he tells them they have to do. So I think he started having problem with CSO Gbadamosi at this point because they refused to dance to his tune by giving him more money during one of their special program to give to the police.
Ọ̀ more security mọ́. Yíyá wọn náà pé Olúwa ní ẹ̀, that's all, that's okay. Oh, yes, go ahead. Lọ́dún ẹ̀ lọ́wọ́ ó wà níbẹ̀, wọ́n fi sọ fún mi láti o Sunday yẹn, wọ́n ti ń announce, wọ́n ti kọ announcement, wọ́n á máa announce ẹ̀ ní Sunday, CSO, more CSO and security.
Pé ẹni tó bá fẹ́
tó bá fẹ́ join, kó report.
He said shortly after this, after they reported to Olukoya, there's at that time they have only one CSO. Then after that, Olukoya now announced the following program that they need people who are ready to be part of the security and CSO in that church. He was no more the only CSO.
Announcing Sunday, I'm announcing Sunday, I'm announcing Monday and Wednesday. Because Wednesday ni revival hours wa, Monday ni Bible lecture wa. I'm announce. Máa ṣe títí títí títí. The day deadline tó pé, wọ́n stop. Bàtà stop. Ó gba tí wọ́n kọ̀wé nígbà yẹn. Wọ́n ṣe interview fún wọn. Bàtà gbà yìí fún wọn. Olùsọ olùsọ. Wọ́n dẹ̀ employ four CSO mọ́ former one mélòó?
Ó di márùn-ún.
Ó di márùn-ún.
Wọ́n dẹ̀ employ some securities. Ìgbà tí wọ́n dẹ̀ máa ṣí àwọn sí beach to beach, former one, wọ́n ṣe lẹ́yìn, wọ́n ṣe lẹ́gùn ẹ̀yìn. Wàhálà tó ń bọ̀ nìyẹn o.
Wọ́n ṣẹ́
Former one.
Former one.
CSO Gbàdàmọ́sí Alankomala Suka, wọ́n ṣe lẹ́gùn ẹ̀yìn.
Lọ́nà wo?
Olóòtú, kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Nígbà tí wọ́n máa ṣí àwọn CSO yẹn, wọ́n á mú former CSO yẹn, olúwa ní ìjáde gbogbo security general.
Ẹ̀yin Gbàdámọ́sí.
Gbàdámọ́sí.
Wà ní fẹ́ gbogbo.
Alias Commander Suka. Olúwa ní ìjáde gbogbo sọ́dọ̀ pátá, everything àti commercial everything. Wọ́n wá Gbàdámọ́sí yẹn, wọ́n wá sí lẹ́gùn ẹ̀yìn, wọ́n wá fi sí only GO beach alone CSO.
Okay. Wọ́n di chief security officer to Dr.
GO nìkan. Olùkọ́yà Daniel Kọ́lá Olùkọ́yà ní beach ẹ̀ nìkan ṣoṣo.
This man is trying to tell us this story so that we can piece it together very well. He said when they now, at the end of the day, they were able to get like four more other CSO. And this man was now drafted. That is CSO Gbadamosi, aka Soka. He was now drafted to only be working with Olukoya now. They have other CSO that they are giving the other job. So he's no more the only one in charge. He is now working for Olukoya alone. Somebody said, "What has he got to do with Olukoya?" Maybe you should go and ask Olukoya. Kò kàn wá. We are only hearing, listening to what we see on social media. Okay? And secondly, I forgot to say this credit of this video goes to Yoruba Gidi TV. Thank you for giving us the permission and allowing us to use it. I believe for enlightenment, to let the world see what is going on, and not only that, so that people can be careful. And not only that, maybe these people can get better justice.
Wọ́n wá mú Fẹ́mi Agboola, wọ́n fi ṣe chief security general headquarter. Wọ́n fi mami Òun náà sọ́jà ni Adéyanjú. Adéyanjú òun náà fi ṣe assistant ẹ̀ lẹ́kọ̀tà. Àwọn méjì nìyẹn. Okùn méjì, ọba àwọn Samuel lọ sí prayer city abẹ́wọ̀. Wọ́n á mú gbàgede náà jẹ́ náà jẹ́kúlẹ̀ yẹn náà ó náà Samuel náà ni ọmọ sí prayer city. Ṣé yẹn sìn àwọn méjì wọn prayer city mẹ́ta lẹ́kọ̀tà lẹ́kọ̀tà ní ó di mẹ́ta pásán mẹ́ta ni. Former CSO yẹn, ó wà ní G O, ó wà ní ọ́fíìsì Olúkọ̀yà, Daniel Kọ́láwọlé Olúkọ̀yà, Mountain of Fire Miracle founder yìí alone beach. Fẹ́mi Agboola òun ni general CSO àti Adéyanjú. Adéyanjú ni onífàìsẹ̀ onígbàkejì. Láti ìgbà yẹn, former CSO, gbogbo ọ̀nà ní wá ló fi ń wá àṣubú Fẹ́mi Agboola nẹ́kọ̀tà. Kò yẹ yín?
Àgbọ́yé.
Láti ìgbà yẹn, ó ní CSO Gbàdàmọ́sí alias Commander Suka ló fi ń wá ìṣubú Fẹ́mi Agboola day and night fún ṣùṣù ẹ̀ lẹ́kọ̀tà. Èmi náà kẹ̀lé níbẹ̀, mo jẹ́ ògùnlẹ́gbòǹgbò. I'm head of traffic. Wọ́n dàgbà pé full time, wọ́n dàgbà pé full time ni mí. Mo sì ní àwọn òṣìṣẹ́ tó wà lẹ́yìn tó wà láàárọ̀.
Full time. Lórí 65.
Gbọ́dọ̀ fancy beat to beat. Ọjọ́ date yẹn, ó ń date ń lọ lórí mi.
Ẹ má ṣe ìyọnu. Ẹ má ṣe ìyọnu.
Ọjọ́ Friday kan, mo ti ń bọ̀ direct. Mo gba Lásùnbọ̀ wọlé. Janet Ọbaṣẹ olúwa ní Ọlásùnbọ̀. Àwọn tó wà ní bíìtì wọn, gbogbo wọn ni wọ́n fún ní èmi kan fúnra mi lọ́fíìsì. Walking talking tí mo tán àwọn ọmọ tó wà táwọn nílò walking talking lọ́fíìsì mi, mo ní mi ò ní lọ́fíìsì, mo ní more than 36 each person for walking talking tó ń look.
Olúfúnmi Akínbáyọ̀ on YouTube, orí ẹ̀ ló burú. Ṣé èmi ni mò ń sọ̀rọ̀ nínú pig? Èmi ni mò ń sọ̀rọ̀? Na me bring your church secret out? Ó gbádùn. Anyway, this what this man is saying now is not so relevant, but it's relevant at the same time. He is trying to tell us the competition that was now going on in the church between the people working for Olukoya. Everybody wanted to be the best, so they have now become enemies of each other, and all of them will join together in the church and say, "We are lifting up holy hands." The holy hands wey be say na enemy dem be. The guy now said all of them now became, they are now more like enemies of each other, looking for each other's downfall. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Ẹni tí wàá mú agbọ́dọ̀.
Láti rédíò yín.
Ẹsẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ni. So pé mo ti dé church láàárọ̀ ọjọ́ yẹn, Fẹ́mi Agboola ó dẹ̀ ń bọ̀, ó gbé mọ́tò náà gbé fún níbi tí Ọlásùnbọ̀ yẹn. Lóòótọ́ lóòótọ́, ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, alájà ló ní. Nígbà kan ó máa ń finá mọ́ church, pariwo pọ̀ jù, ariwo ariwo, but later ó ti ń kún dáadáa dáadáa. But níjọ́ yẹn, Fẹ́mi ń bọ̀ lóòótọ́, Fẹ́mi dẹ̀ stop because wọ́n nípa.
Yes.